رمضان يا رمضان يا نفحة الرحمن، رمضان يا رمضان شهر جود وغفران. رمضان يا رمضان يا نفحة الرحمن، رمضان يا رمضان شهر جود وغفران. كل عام يأتي زائر ليته دوما.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. I welcome you to another interesting episode of Pathway to Jannah, coming to you from our company, AIMS Media Company Limited. My name is Habiba Adedoyin, and I hope Ramadan is going on smoothly. And may Almighty Allah answer both our open and secret prayers and take all of these deeds of ours as an act of ibadah. Inshallah, Victoria. Welcome again. It's Pathway to Jannah. Welcome back. Before we go into the program proper, have you considered child adoption? Do you even know what it takes as a Muslim to adopt a child? Do you know the do's and don'ts of adoption? Do you know that if you adopt a child, that child cannot, should not bear your surname? Are you aware of that? Well, that is one of the things we are here for, to educate ourselves. The child can bear any other surname but yours. That is what the Prophet, peace be upon him, that is what he says. Yes, as Muslims, we are free to adopt. Yes, we are. But the fact is, that child cannot bear our surname. Yes, we can also foster a child. You know, that is synonymous to us breastfeeding a child. You know, when you breastfeed a child that is not yours, that child has every entitlement. But the only but there is that child and your biological child cannot be married. Ṣàtúmọ̀ yẹn náà, àtúntì fún yín nìkan nìyẹn. All of these things are things we as Muslims we need to read about. Let us be sure of the steps we want to take so we will be guided. All of the segments you love to watch, we have them. Like I always say, kí ni wíwá síbí báyìí mi tí a bá mú gbogbo àwọn segments ẹ nífẹ̀ẹ́ sí, tá a bá mú wá sójú amóhùnmáwòrán yín, ẹ̀yin ò ń ṣe láti iléeṣẹ́ AIMS Media Company Limited. Gbogbo ẹ̀ ló pé pérépéré síbẹ̀. So I want you to sit back, call those that are busy inside to come out and let them know that Pathway to Jannah is showing right about now and we are ready for you. We'll be right back.
My name is Aisha Are. I am here to recite Surah Al-Ma'un. Surah Al-Ma'un centers kindness to others and neglecting acts of compassion. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Ara'aita alladhi yukazzibu bid-din. Fadhalika alladhi yaduhu al-yatim. Wala yahuddu ala ta'amil miskin. Fawailul lil musallin. Alladhina hum an salatihim sahun. Alladhina hum yura'un wa yamna'una al-ma'un.
Ẹ̀rí ta fẹ́ fi bára sọ̀rọ̀ lẹ́yìn, òun ni olóyìnbó ń pè ní faithfulness in adversity, tá a tú sí ìdúróṣinṣin nínú ìṣòro. Báwo lèèyàn ṣe ń dúró ṣinṣin nínú ìṣòro? Gbogbo ẹ̀ lè mọ̀ pé ilé ayé tibitire méjì méjì lọ́lọ́run dá. Ó ní iná máa lè mú sírì lẹ́yìn ìnira ìdẹ̀kùn ló ṣe kí ni lọ́pọ̀. Adá yín ní méjì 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 méjì. Òkè ń bẹ lọ́rọ̀ yín, ìsàlẹ̀ ń bẹ, ọ̀tún ń bẹ, òsì ń bẹ, olówó ń bẹ, tálákà ń bẹ, bímọ bímọ ń bẹ, ẹni tí ò ní ń bẹ, ẹni tó lálàáfíà ń bẹ, ẹni tí ò ní ń bẹ. Gbogbo ẹ̀ méjì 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 méjì.
Ó lè bá rinlẹ̀ pé èmi Ọlọ́run nìkan ni mi ò nígbàkejì, èmi là á ṣó. Wà fi kulli shay'in lahu aya tadullu ala annahu wahid. Ọlọ́run fi gbogbo ẹlẹ̀ pé èmi nìkan là ṣó. Ẹ̀yin méjì méjì ni. Ibi tí nǹkan ò ní sú yín, àlùjánnà ni. Ó ní innal ladina amanu wa amilu salihati kanat lahum jannatul firdausi nuzula khalidina fiha la yabghuna anha hiwala. Ọlọ́run láwọn tó gba tòun Ọlọ́run tí wọ́n sin òun, àlùjánnà bẹ fún wọn. Wọ́n máa bẹ́ẹ̀ lọ gbére. La yabghuna anha hiwala. They will never experience boredom. Kò ní sú wọn. Ọlọ́run ní kò ní sú wọn. Àlùjánnà ò ní sú wa. A tún máa wù wá sí ni. A tún máa wù wá sí. A tún máa wù wá sí ni. Gẹ́gẹ́ bí àdámọ́ ẹ̀. Nílé ayé yìí, sísú máa ń ṣẹlẹ̀ o. Sísú máa ń ṣẹlẹ̀. Àdúgbò tán bíyàn sígbà ní àsùnyàn. Á ń bẹ̀ náà bí mi sí náà. Ibẹ̀ ni mo ti lọ school. Mo lọ primary, mo lọ secondary. Tó bá yẹ pé yunifásitì bá wà níbẹ̀ gan, màá lọ bẹ̀. Mo fẹ́ kó ládùúgbò yẹn. Bọ́lá ṣe dálé ayé nìyẹn. Mi ò dá yín fún pọ́njú. Ìrọ̀rùn ni mo dá yín fún. Torí pé ìbéèrè tó yẹ kẹ́ ẹ mọ̀, òun ni pé kí ló ń jáyé, kí la wá ṣe ń bí. Tí èèyàn bá ti lè lùsì ẹ̀ tí ò ti mọ̀, ohun tí ò yẹ kó lé ló máa máa lé, ohun tó yẹ kó máa tẹ̀lé kó máa bẹ̀rù ẹ̀ ló máa máa bẹ̀rù. Á dẹ̀ máa rá àsìkò ẹ̀ láre. Kò ní gbádùn ilé ayé ẹ̀. Ọlọ́run ọba kí ló wá ṣe? Ó fi ìwé yìí ránṣẹ́ sí wa. Ọ̀nà mọ̀rẹ̀, ọ̀nà mọ̀rẹ̀. Tá a bá ti miss ẹ̀, a ti miss everything. Mélòó nu wa ló ń ka ìwé yìí on daily basis? Mélòó nu wa ló ń ka on daily basis? Ọ̀pọ̀lọpọ̀ wa à ń kà ń sìn torí kó jẹ́ nu Ramadan. Tí Ramadan bá ti lọ, a kì í kà mọ́. Nínú àwọn tó dẹ̀ ń kà nínú wa, wọn ò mọ̀ túmọ̀ tó ń kà. Ó kàn wò pé wẹ́ kápá yóò má kà ní, kí n máa lọ rí, kí n máa bọ̀ rí, wọ́n ti ní kí n máa ka Yàsín. Ìṣọ́, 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 kí n lówó, kí n gbajúmọ̀, kí n má ṣàárẹ̀, kí n má kú.
Ọlọ́run bá àlá, ó ní mo dá yín láti test yín. Are they serious? Are serious? Tí n bá fún yín, test yín ni. Mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ohun tẹ́ ẹ bá béèrè tí mi ò fún yín, mo fẹ́ fi test yín ni. Mo fẹ́ wo tẹ́ ṣe. Ọlọ́run wá fún wa ní information. Ṣé mọ̀ tó bá fún yàn ní information, ó yẹ kó lò ó ju pé ẹ sọ fún mi náà. But Ọlọ́run sọ fún wa àwọn. Báwo lọ́lọ́run ti sọ fún wa? Ó rán àwọn ànábì sí wa. At the peak of your glory, you remember Allah. Why you? It's a test. Allah wants to test you. Sulaiman náà, ó realize. How many of us realize? Tí a bá struggle, tá a bá achieve it, àní à ọ̀gbẹ́ni, mo smart ni. Mo lo gbogbo connection, I strategize gbogbo ẹ̀ àti pm tí wọ́n. Ọlọ́run kò dán ẹ̀rọ ni. Àwọn kan wà smarter than you lọ́la lánàá, wọ́n achieve. Wọ́n tó achieve, Ọlọ́run kò dán ẹ̀rọ ni. Ó fẹ́ wo bóyá fẹ́ lò ó.
Ó fẹ́ wò gbà tí achievement ẹ bá dé, ibo lọkàn ẹ máa lọ. Nígbà tí wọ́n gbó owó wá fún àlífà kan, wọ́n gbówó wá fún láti ọ̀dọ̀ Umar, fẹ́ test ẹ̀, wọ́n bá gbówó wá fún. Ó ṣe rówó báyìí, ló bá kígbe, "Ah! Àdánwò yìí wọlé tọ̀ mí, mi ò fẹ́ lé ayé." Ló bá kígbe, ìyàwó ẹ̀ bá ní, "Kí ló dé? Ṣé àmírù kú ní Mẹ̀dínà ni? Àmírù ọgbọ́n ohun tó dé báyìí dé, ojú àmírù ọwọ́ ló dé yìí o. Bí a tẹ́lẹ̀ bá dé nìsín àti ṣiṣẹ́ ìjọ́nà mi, ó máa disturb ẹ̀." Báwọn tó ń smart ronú nìyẹn. Ó dẹ̀ gbé àwọn ìwà Muhammad dìde. Ó bá sọ pé òṣì ń ta ẹ́, ẹni tó tọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ jù, òṣì ta Ànábì wa Muhammad. Àwọn Kùrẹ́ṣì wọ́n séde fún. Ẹ gbọ́dọ̀ bá Muhammad ṣàṣepọ̀. Don't sell, don't buy from him. Ẹ ostracize òun àtàwọn èèyàn ẹ̀. Wọ́n lo nǹkan tó ń pè ní psychological warfare fọ́nàbí wa Muhammad. Psychological warfare is the most deadly weapon tó lè lò fún yàn. Psychological warfare, kò máa rí nǹkan bá mi pé ó ṣara ìlú yìí, orí ẹ̀sìn tó gbé wá, ẹ̀sìn àjòjì ni, tó kì í ṣara wa. Ọlọ́run kàdìkàdì sọ ayà kalẹ̀ pé wà á ń tà hí lónìí behas bad, ọmọ ìlú yìí ó ń ṣe àtọ̀húnrìn wá, má jẹ́ kí wọ́n bá ẹja ogun rò rí kó máa ríra ẹ pé o kì í ṣe ọmọ ìlú Mẹ́kà. Ọmọ ìlú Mẹ́kà ni ẹ́. You are free born of Mecca, because once you are defeated psychologically, you are dead, you are dead. Ó burú kó pààyàn lọ.
Everything that one has lived, or one has tried to live by, particularly myself, is what is being repeated, that will come be reiterated today. And may God, may the Almighty Allah continue to give us the grace to be able to continue serving Him, not only by serving Him directly, but by serving humanity through serving the Almighty Allah.
The specific reason for this lecture today is just the need for us as Nigerians to have faith in the face of adversity. Basically, we know Nigeria is going through a tough time. We know things are hard. We know people are complaining. And for the first time, people are shouting, "We are hungry." This is not our nature. But is that the end for Nigeria? Obviously not. We believe there is hope, and we wanted to hear something that will lift our spirit, especially in this month of Ramadan, that will tell us that there is hope, that will let us realize that all hope is not lost, that will reinvigorate a virtue for the best in all of us. We all must believe in Allah and the Prophet, and if you have faith in Allah, you must believe that Allah has created us, and the reason that He has created us is not to suffer, but to make us live in abundance. So we are expected not to lose hope, and we have seen from the lectures, we have seen from the speaker of reasons of why people before us were tested. Even the Prophet of Allah was tested, but he overcame. When Islam started, how many were they? Islam is all over the world. So the same thing, there will be hope for this country, there will be hope for Nigerians, and things will surely be better.
It was, in fact, a successful outing, very impactful. I enjoyed the lecture. In fact, the lecture is mainly on having sincere belief in Allah. You believe in Allah in totality without any doubt. Whatever that comes your way is from Allah, whether good or bad. So the idea of her is someone that is doing me is not there. Allahumma la mani anima atoita wala muti anima manata wala roda anima kodaita wala yanfa'u dalijadi min kalijadu. Whatever that is meant for you is yours, and whatever that is not yours will not be yours. Whatever, anything, and whatever Allah is even giving you in this world is a trial, whether good or bad. But what we are praying for is prosperity.
Alhamdulillah. Just to let us know that everything is from Allah.
Whatever we are given is our own. Whatever that we are denied is for our own goodness. It's for our own good. In addition, we should learn to give out, not to hoard things, because you don't know when you are going. And whatever good you have given out, you are going to meet it at Zakat Jariya for yourself in future.
A ti dé bí a ti ń dé lórí ètò wa nìyẹn.
Ọ̀rọ̀ yìí kàn wá, wọn ló kàn gbogbo wa lórí ètò alálùbáríkà láwa yìí o.
Ọ̀rọ̀ yìí kàn ẹ́, ó kàn mí, ó jọ kan gbogbo wa ni.
Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run àtàtìlẹ́yìn Ọlọ́run, àṣeéṣe.
Àwọn ìlú òyìnbó wọn ní ìdíwà, wọn ń ṣe tiwọn torí pé àṣà wọn làwọn jókòó lé.
Torí ọ̀rọ̀ tó jọ kàn wá ni.
Ọ̀rọ̀ yìí kàn wá tí a dìídì gbé kalẹ̀ láti iléeṣẹ́ AIMS Media Company Limited.
Tẹ́ bá wá fẹ́ ṣonígbọ̀wọ́ lórí ètò wa yìí, abẹ́fẹ́ polówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lórí amóhùnmáwòrán yín.
Ọ̀rọ̀ yìí kàn yín, ọ̀rọ̀ yìí kàn wá.
Ramadana yìí o, ọ̀rọ̀ yàn máa ní òpó kẹrin ló wà nínú ẹ̀sìn wa. Òpó kẹrin ló wà nínú ẹ̀sìn wa. Òpó kẹrin ló wà nínú ẹ̀sìn wa. Àkọ́kọ́ Ramadana ìkẹ́ ìgẹ̀ ni. Àárín Ramadana àforíjì ni. Ìgbẹ̀yìn Ramadana àṣẹrúdọmọ. Nínú Ramadana ẹ̀tẹ́ tí ẹ gbọ́, ẹ má ṣe jẹ́jẹ́kújẹ o, Ọlọ́run ò fẹ́. Ẹ má ṣe mùmúkúmu o, Ọlọ́run ò fẹ́. Ẹ má ṣe rìnrìn kúnrìn o, Ọlọ́run ò fẹ́. Ẹ má ṣe wòwòkúwò, iṣẹ́ èṣù ni. Ẹ má ṣe wòwòkúwò, iṣẹ́ èṣù ni. Ẹ má ṣe wòwòkúwò, iṣẹ́ èṣù ni. Tí Ramadana bá lọ, ẹ̀tẹ́ tí ẹ gbọ́, gbogbo ohun tí a fi sílẹ̀ fòdíndín oṣù kan, ẹ má ṣe padà síbẹ̀, iṣẹ́ èṣù ni. Ẹ má ṣe padà síbẹ̀, iṣẹ́ èṣù ni. Ẹ má ṣe padà síbẹ̀, iṣẹ́ èṣù ni. Ramadan Kareem.
The 2023 Girl Child Day has come and gone with memorable activities. The modest event, which held at Ames Media Studio, saw different performances by girls from different schools in Lagos after a brief remarks by the convener.
We have had this program in 4 seasons since 2017. Why are we here? In line with the global theme of our time is now, our rights, our future, we carved a sub-theme in line with the happenings in the society. Beyond the provocative ways our young girls dress, which they justify to be what is in vogue, the new thing trending in the society is posting and posing nude, and then sharing such pictures, mostly to opposite sex.
Hey, you girl.
Don't tell me what's your name?
My name is Bimbo, Bimbo Owoyemi.
What you say, what you say?
Bimbo, Bimbo Owoyemi.
That's very good, very smooth and very nice. Come and see me immediately in my office.
Excuse me, sir. I hope there is no problem.
When you come, we shall know if there is one.
The various presentation was hinged on the theme, My Body, My Pride. This ranged from spoken words, drama, poetry, and more.
Kept in the bathrooms are some things we hold dear, are reserved for ourselves, they are kept private and clear, for there are moments and aspects we cannot share.
Delicately protecting ourselves with the utmost care. From the curves of my hips to my radiant face, I own the narrative, I set the pace. No standards define my worth or my stride. For my body, this temple is my greatest pride. Thank you.
Looking at the mirror every day, I can only thank my maker. And so they say, there's nothing that can break her. But at the same time, I only speak for myself. What about others in need of helpless help?
Live your piece of world in peace. Don't let it end in pieces. See your beauty in its entirety, your real beauty, your mother's beauty, your father's beauty, in sacrifice and serenity, in giving the family best. Your Rabb is your guide, so make your body your pride.
The guests in attendance were unanimous in the counsel for the girls and young adults to nurture their body.
A lot of times when people have information but they still fall into the traps of drug abuse, nudity, and all of the other things that we've talked about in our presentations, it is because there is emotional vulnerability. They're emotionally unstable. So it's therefore important, my girls, that you begin to pay attention to your emotional health.
As we nurture the girl child, please let's try and do something for the boy child.
The relationship of nudity with substance use cannot be overemphasized.
Drug use and abuse may hinder you from getting to that desired goal.
It was indeed a memorable day for all in attendance as the event was laced with some merriment.
Ṣé wàá kọrin fún mi? Do you really care? Ṣo lè pọ̀ mi fún mi, baby?
You should dance, dance. Yeah. The plenary also afforded some guests and the girls opportunity to air their views.
I want us to understand as parents that we are role model to our children.
So you are the one to go back home and tell yourself you're not going to be like your mommy or your daddy. You are going to be 100% better than them.
Musicians, actors, when they are shooting a movie or when you watch this kind of action films, there's no how you will not see drugs in it.
So they'll just be like, since my parents are doing it, there's no how the thing, there's no how them to do not want to start practicing it. So their family background also matters.
Let us all continue to nurture the girls for their bodies to become their pride and appropriately preserve it.
Where is Glory? Excuse me, ma'am.
Hello? Where Glo now?
I dey here, oh.
Glo Glo don go village, tie all our customer abi.
Everybody pay attention. See, na Glo Berekete 10x. Na him I dey take tension my customers. Na him dey dash me 10 times the credit when I load. Come even sama me double data join.
Eh?
Yes.
Wait, so with 1 5 wey dey give all of us, so you dey enjoy up to 15,000 naira credit and data.
And I say I never finish you. See, una sef fit enjoy if una join Glo Berekete 10x. Una go get 1,000 naira welcome credit. Finish.
Glo, you don win.
Una still dey here. Hello, please, I'm looking for Glo.
We sef na Glo we dey find. Na Glo we dey go.
Okay, so
enjoy 10 times the value of your recharge on Glo Berekete 10x. You also get 1,000 naira for calls and data and double data bonus on your subscription.
Welcome back. Before we move on to the next segment, I would like to especially say a very big thank you to all of our donors, people that have thought it worthy to support this noble cause. We are still expecting more, because Ramadan is not over yet. We're still expecting more products from you. We're still expecting cash donations. We're still expecting a whole lot of gifts from you so that we can encourage our Muslim brothers and sisters. Ṣe mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe yìí náà láti lè fi máa encourage ara wa náà ni kí Ọlọ́run ọba Àlékiọlá kó dẹ̀ gbà fún wa. Inshallah. I want to say a very big thank you to Ibeji Foundation for the gari. Yes, not fún wa ní gari. Ajabola Muse Bomara Foundation, thank you very much. She brought to us this plasma TV. Yes, bóyá èmi dẹ̀ ni mo yìí máa win, èmi ni máa béèrè question, èmi náà dẹ̀ ni máa tún win ẹ̀ tí màá lè gbé lọ sílé. Thank you very much, Ajabola Muse. She has also given to us aṣọ òkè lọ́lọ́kan òjọ̀kan. The Holy Quran is here. Thank you very much. Alhaja Shopeyin ẹ ṣé gan. Freshest Bread, we say a very big thank you. Biggie Drink, we say thank you very much. Aspira Nigeria Limited, with all of these wonderful products from your company, we say a very, very big thank you.
Kakatin, thank you very much. We also have cash gift from Engineer Kola Balogun of Momas Engineering. Thank you, thank you, thank you, thank you. Jazakumullah khairan. On behalf of everybody here, we're saying a very, very big thank you. Ohun ní ká jẹran pẹ́ lẹ́nu àmọ́ òǹfà ọ̀nà fún ògbà wá láàyè ilé tiwa tó lọ báyìí. Yours sincerely, Habiba Adedoyin Koko, is saying, Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول